Olórin tí ó ti gba ojú ọ̀nà yẹn kọjá kò ń bí ò tiẹ̀ pọ̀, ó ti lé ní mẹ́rin. Small Doctor, kò yẹn pé mo sign ẹ̀ bọ̀, àbúrò mi ni tẹ́gbọ́ndà label yìí náà láti kún un ní ọwọ́ tóbi débi tó dé. Lẹ́yìn yẹn, Portable. Kò sẹ́ni tí ó mọ̀ wípé iṣẹ́ agbèrò, ojú ọmọ ọ̀tá ló fi ń wò wá. Àwa náà ò ní certificate kankan tá gbà tó kọjá certificate ọmọ ọ̀tá bọ́. Ọmọ ọ̀tá wa kò ń ṣe nípa láti da ìlú rú àbí láti fi ṣe jàgídíjàgan. Tí agbèrò tá dẹ̀ ń sọ yìí, látijọ́ tí Ọlọ́run ti dá káwa lè wà nínú ẹ̀hún, a ní orúkọ burúkú kan tẹ̀dá lè pè mọ́ wa, àfi tẹ̀dá bá ń sọ ní kọ̀rọ̀. Ọlọ́kadà ni mí, èmi náà wá gbé orúkọ yẹn, mo kọ́ sára ọ̀kadà, sọ ló jẹ́ pé orúkọ yẹn go viral, tẹ́lẹ̀ fi wò pé ah, ìjà ọmọdé, ìjà ọmọdé. Orúkọ mi ni Alhaji Yusuf Muritado, tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ìtẹ̀lé, Ìtẹ̀lé Ọ̀tà, gẹ́gẹ́ bí ọmọ Àwórì, tí mo dẹ̀ lọ primary school nílùú Ṣàngó ní Owódé Ìjàkọ̀ Ọ̀tà, AUD Primary School. Secondary school tí mo lọ òun ni Ṣàngó High School. Nǹkan tó ṣẹlẹ̀ láti kékeré mi ni wípé mo like music. Ìgbà tó di 2001, mo máa ń lọ church, torí church ni ìyá mi bí mi sí. So mo máa ń lọ church Aláṣọ̀gùnwà tí a pọ̀ nísẹ̀lẹ̀. Ìgbà tí mo wà nínú ìjọ yẹn, wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, akọrin sẹ̀lẹ̀ ni mí tí mo máa ń kọrin. Ìgbà tó yá, mo ṣe record ní 2001. Wọ́n ń pe record orin yẹn ní Ṣẹ̀kẹ̀rẹ̀ Jésù. Lẹ́yìn ìgbà tí mo ṣe, most of àwọn olórin míì tàjọjẹ́ sàáwù ńgbà yẹn, bíi Ṣèyí Alápá Ńlá, Ṣílò, gbogbo abẹ́yẹn tàjọ ń kóra wa rìn. Ìgbà tó yá, mi lórí ọ̀fẹ́ àti continue nípa music yẹn mọ́. Wọ́n ń gbé ibi tí mo fẹ́ràn music dé yìí, kí ni àwọn nǹkan tí mo lè ṣe? Orin dẹ̀ yé mi, mo mà yí nìkí ẹ̀, mo dẹ̀ mà yí ní padà. Kí ni àwọn nǹkan tí mo lè ṣe? Wọ́n ń gbé wá pẹ̀lú àánú Ọlọ́run àti ìyọ̀ǹda Ọlọ́run, jẹ́ kí n ṣe studio. So mo ní studio mi tó jẹ́ ti èmi fúnra mi tí mo sọ ní Destiny Studio. Lẹ́yìn ìgbà yẹn, mo wá wò wípé ah, tí Ọlọ́run bá lè kún mi ní ọwọ́, kí ló tí mi lè máa mú àwọn àbúrò mi tí wọ́n sì fẹ́ràn music, kí n máa ràn wọ́n lọ́wọ́? Mo lọ fi register Destiny Record. Lágbà mo dẹ̀ ti register, à ń gbìyànjú. Olórin tí ó ti gba ojú ọ̀nà yẹn kọjá kò ń bí ò tiẹ̀ pọ̀, ó ti lé ní mẹ́rin. So látìgbà yẹn láti bẹ̀rẹ̀ tá a fi ń bá lọ. Nínú àwọn olórin tá à ń sọ yìí, ìkànnù wọn a máa ń pè ní Wọlé Ànàbì. A ti gbìyànjú láti orílẹ̀-èdè yìí lọ sórílẹ̀-èdè míì, bí a bí ń pa à ń lọ sí ìlú Kenya, à ń lọ sí Dubai, à ń lọ South Africa. Gbogbo ibi tá à ń sọ yìí náà la gbé wọn dé, tí wọ́n dẹ̀ ṣeré tó ṣeré tẹ́ ń pé inú àwọn tá a lọ bá ṣe gan, inú wọn dùn. Lẹ́yìn yẹn, Small Doctor, kò yẹn pé mo sign ẹ̀ bọ̀, àbúrò mi ni tẹ́gbọ́ndà label yìí náà láti kún un ní ọwọ́ tóbi débi tó dé. Lẹ́yìn yẹn, Portable. Bó tilẹ̀ jẹ́ wípé èdè àìyedè kan fẹ́ ṣẹlẹ̀ láàrin wa ní ìgbà yẹn, bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá wa yanjú ẹ̀.
Nínú iye ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí náà, àtúntì jọ ń ṣe ni, kò sí ní tó máa fẹ́ ṣe tí ò ní fi tó mi létí. Orin tá a ti jọ ṣe pọ̀ kò ń ṣe 15. Bí ṣe ń sọ̀rọ̀ yìí, tí ó bá ń ṣe nítorí pé kò sí àǹfààní, bí n bá pè àdébíbà tó jọmọ tó dá sí mi. Lẹ́yìn yẹn, a ní Fìsìmíyọ̀ lọ́lọ́wọ́ tá wà yìí, òun sì wà pẹ̀lú mi, ó wà lẹ́gbẹ̀ẹ́ mi náà lọ́wọ́lọ́wọ́, ó sì wà pẹ̀lú mi, torí èmi dá record label yẹn lẹ̀ nídàá wípé gbogbo àwọn tó bá súnmọ́ mi gẹ́gẹ́ bí àbúrò, gẹ́gẹ́ bí olólùfẹ́, mo fẹ́ máa kún wọn lọ́wọ́ ni. Mi mú wọn wá láti wípé mo fẹ́ sàn yín láti ní iye báyìí mo fẹ́ gbà àbí iye báyìí lẹ fẹ́ fún mi, bọ̀ mo fẹ́ jẹ́ mo dálẹ̀ gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ àwọn èèyàn tó súnmọ́ mi. So àtìgbà rẹ̀ tí ń ṣe, Ọlọ́run ò jẹ́ ká rí wàhálà nídìí ẹ̀. So níwọ̀nba àgbà kan náà, èmi fúnra mi ti ṣe mánéjà Tọ́pẹ́ Nautica rí, tí ẹ ń pé record label yìí náà àjọ fi ń tì í díẹ̀ níyì. Èmi àti Tọ́pẹ́ Nautica àti ní wàhálà, mánéjà náà mo sì jẹ́ dè ní di ọjọ́ tá a máa darúgbó, mánéjà náà mo máa jẹ́. Alhaji Pasuma, ẹ̀gbọ́n mi ló jẹ́, tó dẹ̀ jẹ́ olè bàdámọ̀ràn, tó máa ń bá mi sọ̀rọ̀ lóòrèkóòrè, tó tún wá jó lórin tó ń pè mí fún ara mi tí mo yàn láàyò, tí mo fẹ́ràn gan, tí ò sí nǹkan tá a lè jọ sọ, tó dẹ̀ sígbà tí mo pè wọ́n rí tí wọ́n ní dá mi lóhùn. Lẹ́yìn àwọn bẹ́ẹ̀ náà Alhaji Shefiu Alao, kò sígbà tí mo pe àwọn náà tán ní dá mi lóhùn. Olùmọ̀ràn mi ni wọ́n nígbà tá àti ìjà mọ̀ nǹkan kan. Àwọn olórin tó wà ń bẹ̀ fún wa ń gbà yẹn, Alhaji Paso, Alhaji Shefiu làwọn olórin tí a lè tọ́ka sí ní ìgbà yẹn gbé wọ́n wà níbẹ̀ fún wa, àtàlájì Tọ́pẹ́ Nautica. Mo ní iṣẹ́ tọ́lọ́run yàn láàyò fún mi gẹ́gẹ́ bí iṣẹ́ union, òun ni iṣẹ́ Amalgamated Commercial Riders, òun ni iṣẹ́ àkómúra nípínlẹ̀ Ògùn, tó dẹ̀ ń pé ó wà ní worldwide nílùú Nàìjíríà yìí. Ta dẹ̀ ní adarí, ta ní national president tó jẹ́ Ọmọọba Samsudeen Apẹ̀lógún. Àwọn national president wa tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa, tí mo dẹ̀ ní alága tìpínlẹ̀ Ògùn tó jẹ́ Mr. Sowunmi Amos. Ohun tó ń jẹ́ kí n máa ṣe àyẹn ni torí pé wọ́n ti fìgbà kan lọ sí Jerusalem, tó máa ń pè wọ́n ní JP. Òun lé JP yẹn ni mo fi ṣe à tí mo ṣe lẹ́ẹ̀kan. So òun ni chairman ìpínlẹ̀ Ògùn ẹgbẹ́ Àkómúrà, tèmi wá jẹ́ deputy chairman ẹgbẹ́ Àkómúrà nípínlẹ̀ Ògùn, tí mo dẹ̀ jẹ́ senatorial chairman Ògùn West of Àkómúrà. Ẹ ṣé. Ohun tó bí ó jẹ́ ohun tó nítumọ̀. Nígbà tí màá bẹ̀rẹ̀, ìlú Owódé lábẹ́ ọba Wàsíù Ògúngbàyí láti bẹ̀rẹ̀. Àwa ọ̀dọ́ kóra wa jọ, gbàtà kóra wa jọ fúnra wa la sọra lórúkọ tí wọ́n ń pè ní Ìjà Ọmọdé. Gbàtọ́ máa yan alága Ìjà Ọmọdé yẹn, ó já sí pé mi lọ́mú. Ṣèǹgbà tí wọ́n mú mi, ó jẹ́ kí orúkọ yẹn máa gbòòrò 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 gbòòrò. Èmi náà dẹ̀ ti ẹ mọ̀ nígbèésí ayé èèyàn, tí èèyàn bá dìde, Ọlọ́run ọba nìkan ló ń ṣọ̀yàn. Ọlọ́kadà ni mí. Èmi náà wá gbé orúkọ yẹn, mo kọ́ sára ọ̀kadà. Sọ ló jẹ́ kó orúkọ yẹn go viral, tẹ́lẹ̀ fi wò pé ah, Ìjà Ọmọdé, Ìjà Ọmọdé. Ìbéèrè kejì tẹ́ bí mi nípa ọ̀rọ̀ agbèrò, ṣọmọ ọ̀ta ni wá àbá kì í ṣọmọ ọ̀ta? Ọ̀dọ́ náà láti ilẹ̀, àwọn oníbíbélì sọ ọ́ ní láti tìkọ́ ṣe ni ọ̀rọ̀ ti wà.
Kò sẹ́ni tí ò mọ̀ wípé iṣẹ́ agbèrò, ojú ọmọ ọ̀tá ló fi ń wò wá. Àwa náà ò ní certificate kankan tá gbà tó kọjá certificate ọmọ ọ̀tá. Bọ́ ọmọ ọ̀tá wa kò ń ṣe nípa láti da ìlú rú àbí láti fi ṣe jàgídíjàgan. Gbọ̀ngbà tó ti jórúkọ tí wọ́n mọ̀ tó jẹ́ symbol táwọn èèyàn fi ń wò wá, àwa gan ò ní àyínìke àbáyínípadà ta lè fi yí kúrò. Bọ́ nínú agbèrò tá à ń sọ yìí, graduate wà ń bẹ̀, àwọn tó kàwé tán dúró tí wọ́n lè jáde ní gbajúmọ̀ pé yes, ẹni tó bá kà jù mí lẹ jẹ́ kó bọ́ta, wọ́n bẹ nínú agbèrò. Nínú ọlọ́kadà tẹ́ ń wò yìí náà, degree holder wà ń bẹ, PhD holder wà ń bẹ. Kò sí ìyí tẹ́ ẹ fẹ́ nínú union, ó kọ̀ jẹ́ pé ibi tí orí bá dání sí ẹ̀dá máa ń tọ̀ ni. Kò bá jẹ́ tí agbèrò tàdé ń sọ yìí látijọ́ tí Ọlọ́run ti dá káwa lè wà nínú ẹ̀hún, a ní orúkọ burúkú kan tẹ̀dá lè pè mọ́ wa àfi tẹ̀dá bá ń sọ ní kọ̀rọ̀. So I'm even happy tí mo tún lè yin Ọlọ́run lógo gbé ibi tí Ọlọ́run dá mi sí, ibi ayọ̀ ni. Ọba ìlú yìí jẹ́ bí ẹ̀gbọ́n sí mi, tàjọ wá láti ìlú kan náà. So àìmọye ìgbà ló ti fi oyè dá mi lọ́lá. Mo ti fìgbà kan jẹ́ akéwèjẹ̀lú yìí rí, mo ti fìgbà kan jẹ́. Ìgbà tí ó tó àkókò, wọ́n rí pé ọ̀nà mi tún ti kọjá, position mi ti kọjá akéwèjẹ. Lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ni aṣíwájú Olítẹ̀tìkù of Owódé Land tìlú Ọ̀tà. Lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi náà ni mo sì ń dúró gẹ́gẹ́ bí olúwo ìlú Ìtẹ̀lé. So gbogbo àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ọba ìlú Ọ̀tà yìí, wọ́n mọ̀ mí gẹ́gẹ́ bí olílù ọmọ ìlú yìí. Olóṣèlú ni mí, tí mo jẹ́ leader nínú olóṣèlú. Kò sẹ́ni tí mo súnmọ́. Ọba tó bá wà lórí àpèrè, òun náà la máa ń pè lọ́ba. Ẹni tí mo mọ̀ nínú òṣèlú àkókò yìí, òun ni Prince Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn. Òun ni gómìnà mi nípínlẹ̀ Ògùn. Ẹ mọ̀ sẹ́nitóríà tí mo ti wá, àwọn tó jáde níbẹ̀, òun ni Your Excellency Prince Noimot, Deputy Governor of Ogun State, tí wọ́n wá láti ibi tí mo ti wá. Lẹ́yìn tí wọ́n ló kan Senator Ọlámilékan Ìyáyì. Lẹ́yìn tí wọ́n ló kan ọmọọba tá a mọ̀ gẹ́gẹ́ bí Akínyòsí tó jẹ́ serving rep wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. So kò sẹ́ni tó wà lórí ipò ní senatorial mi tí mi lóyà sí tó jẹ́ ọmọ ẹgbẹ́ APC, ṣùgbọ́n tó bá ti wà níbẹ̀, olólùfẹ́ mi ni wọ́n, àwọn náà dẹ̀ ni mo lóyà sí. Mi fẹ́ sọ nípa àná mi. Lóòótọ́, àná ló dúró fèèní, èní dẹ̀ máa dúró fún ọ̀la. Bọ̀ àná mi dùn ún náà rere, torí mo ti fìgbà kan sọ wípé ọlọ́kadà ni mí. Ibi ọ̀kadà yẹn náà ni mo ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run fi ṣolùrànlọ́wọ́ mi, tí Ọlọ́run rán sí mi, òun ni Honourable Olúṣọlá Ṣótáyọ̀. Ọlọ́run ti kádàrá wọn lénìí láti di state chairman of Romo, ẹgbẹ́ ọlọ́kadà nípínlẹ̀ Ògùn, tí àjọ sí nínú ẹgbẹ́ kan náà mọ̀. So ẹni tí ó fi tí Ọlọ́run fi àánú mi sí lójú tó gbé mi wá sí ìdíje yìí náà, òun ni Honourable Olúṣọlá Ṣótáyọ̀, tí Ọlọ́run ti kádàrá lénìí kí wọ́n di state chairman of Romo.
Tí wọ́n ti di national president ẹgbẹ́ wọn. So àwọn ni wọ́n ràn mí lọ́wọ́ tí wọ́n fà mí wá sí iṣẹ́ union tí ó kádàrà ní tí kádàrà gbé lásìkò táwa yìí wípé àjọ sínú ẹgbẹ́ kan náà. Bọ̀ ní àná, àwọn ni state treasurer of Akomora, tèmi jẹ́ ọmọlẹ́yìn wọn. So àwọn ní odò mi tó ń ṣàn, tí àwọn àgbà dẹ̀ ní odò tó bá gbàgbé orísun, gbígbẹ ló ń gbẹ. Àwọn ni Ọlọ́run rán sí mi, torí Ọlọ́run ò ní bọ́lẹ̀ látòkè láti wá ràn yàn lọ́wọ́, èèyàn lọ́lọ́run máa rán sí mi. Àwọn ni ìrò mi tó ń jó, tó lílu ẹ̀ wà ní abẹ́ odò. So kí Ọlọ́run kó bá mi wo nínú ìyọ̀ǹda Ọlọ́run, kó bá mi ṣàánú wọn tọmọtọmọ, kó má rí bànújẹ́, ẹkún àárọ̀ ọ̀sán kó má yàlé wọn. So àwọn ló gbé mi wá sí iṣẹ́ union yìí, tó fi jẹ́ wípé kọ́lọ́run tó gbé mi débi tí mo délé ni. Bọ́ ibi tí mo délé ni, àwọn tó jẹ́ ọ̀gá mi níbẹ̀, òun ni Samson, ọmọọba Samsudeen Apẹ́lógún àti Prince Sowunmi Amos, tó jẹ́ gẹ́gẹ́ bí state chairman ìpínlẹ̀ Ògùn mi, tí mo dẹ̀ lóyà sí, torí àwọn èèyàn sọ wípé kò sí 90%, 99 loyalty. Àwọn tí mo lóyà sí, látòrí Ṣòlébọ̀ wá sórí ọmọọba Samsudeen, wá sórí Amos tó jọ́gá mi, àwọn ọ̀gá mi nìyẹn. Àkómúrà là ń ṣe. Orí ló gbé wọn lọ síbi tó lọ, torí governor ló dẹ́gbẹ́lẹ̀. Governor dá ẹgbẹ́ yẹn lẹ̀ tán, ó ní ìdí alága nínú ẹ̀ ni wọ́n fi ní Ṣólébọ̀ wá lọ ṣe àkóso ibi báyìí fún mi. So by that time tó máa fi ṣe yẹn, èmi tí wòye àkó, torí Àkómúrà ti ń ṣiṣẹ́ lọ kí ẹgbẹ́ yẹn tó jáde. Gẹ́gẹ́ bí n ṣe sọ síwájú, mo sọ fún yín pé mo dá record label mi lẹ̀ láti máa fi kún àwọn ènìyàn mi ní ọwọ́ ni. Mi ń dálẹ̀ torí pé tí Ọlọ́run bá gbé ògo ẹ̀ dìde, bóyá mo fẹ́ gba ₦1 àbí mo fẹ́ gba ₦2, wọn bá nǹkan tọ́lọ́run bá ṣe fún mi láti fi support wọn ni mo máa ń ṣe. Mo dẹ̀ máa ń gbìyànjú, mi kì í fẹ́ kó ju méjì, ẹyọ kan méjì lọ. Tí Ọlọ́run bá ti dá wọn lóhùn tán, màá tún wẹ́lòmíì láti ràn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni record label tèmi, mi ń dálẹ̀ torí percentage. Mo dálẹ̀ láti máa fi ràn yàn lọ́wọ́ ni. Tọ́lọ́run bá wá dẹ́ ẹ lóhùn, tó bá wò pé yes, ìrànlọ́wọ́ tó lágbájá ṣe fún mi, mo fẹ́ san, láàrin ìwà àtọlọ́run ni, kò ń ṣe láàrin ìwà àtèmi. Bẹ́ẹ̀ nílé iṣẹ́ tèmi ṣe jẹ́. Ó wà dáadáa. Àǹfààní tá a filẹ̀ fún wọn, òun ni fún ìlera. Kò sígbàkígbà bíi last week nsìn, a ṣiṣẹ́ nípínlẹ̀ Ògùn ní the O20 local government, tá a ṣe èsì àyẹ̀wò, as in àyẹ̀wò ara, a ṣe fún oníkálukú. Àwọn tó nídìí láti ṣe operation, àsanwó, a ṣe fún wọn, tó jẹ́ pọ̀ ọ̀gá mi ló ṣe o, tí mo jẹ́ ìkànnù agbátẹrù ẹ̀. So lẹ́yìn yẹn, ní òrèkóòrè nínú ọdún, empowerment, bóyá ọ̀kadà ni, bóyá mọ́tò ní, bọ́lọ́run bá ṣe kán ọ̀gá mi lọ́wọ́ pẹ̀lú àjọsọ àwa àtàwọn exco tó kù, bá ṣe máa ń ṣe fún wọn ní ọdọọdún àbí ìgbà míì ní ọdún 2, bá ṣe máa ń ṣe nìyẹn. Èyí táwọn náà dẹ̀ ní àǹfààní láti ṣe nílẹ̀ tó wa gẹ́gẹ́ bí local government Adó-Odò Ọ̀tà, bóyá bí ká pín ọ̀kadà, ká pín fridge, ká pín tágbára tọ́lọ́run bá ti yọ̀ǹda, bá ṣe máa ń ṣe lọ́dọọdún ni. Torí òdú ni mí, mi ń ṣàìmọ̀ fọlọ́kọ, mi lè gbéra mi sá fún wọn, torí mo sọ fún yín ní ìṣíwájú pé ọlọ́kadà ni mí. Most of àwọn tájọ gun ọ̀kadà lánàá mi sì wà níbẹ̀, bó tilẹ̀ jẹ́ pé míì tí mo ti pè, tí mo ti ra ọ̀kadà fún, pé mi ì fẹ́ kó gbà sọ́mẹ́ǹtì mọ́. So nínú wọn, wọ́n dá mi mọ̀, mi ì dẹ̀ kí n fira mi pamọ́ fún wọn. Ìgbàkúgbà tó bá ní ìdí mi, wọ́n máa pè mí. Èmi náà dẹ̀ máa ń fi àkókò lẹ̀ tí máa ń lọ sáwọn páàkì kọ̀ọ̀kan láti lọ ráwọn ọ̀rẹ́ mi àná.
Láti dúró, mò ń lo wákàtí 5, wákàtí 10 láti fi bá wọn ṣe. Tí n bá dẹ̀ ń lọ, wọn bá nǹkan tọ́lọ́run bá yọ̀ǹda fún mi. Bí n ṣe wà lẹ́nìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, nínú wọn tó máa wá síbí òun ṣe 10. So mo ní táìmù wọn torí ohun Ọlọ́run ló fi ògbé sórí àkùkọ, kò ń ṣe pé agbára àkùkọ ni. So ìnílárí kò sẹ́dà tó mọ̀lá, so kò sígbàkigbà tí mo lè fi fi wọ́n lẹ̀. Kò sí mọ̀ràn tí mo lè gba ọ̀dọ́ ní pé kó jẹ́ ká gbéjẹ́ fórí, torí orí ló mọ lọ́là lọ́la. Tá a bá ń sáré kìràkìtà kò dọ́là o, àánú Ọlọ́run lẹ̀dá ń rí gbà. Ní ìgbà kan, àwọn NDLEA wọ́n fi mí ṣe ambassador wọn ní ìpínlẹ̀ Ògùn, ta dẹ̀ máa ń gba àwọn èèyàn ní ìmọ̀ràn. Ẹ wò ó, tó bá ní ká sọ nípa ìgbésí ayé, oríṣiríṣi làwa náà ti rí. Ibi tí Ọlọ́run tò sí lẹ́nu, àánú Ọlọ́run, kò ń ṣe mímọ̀ ṣe. So gbogbo àwọn ọ̀dọ́ tí Ọlọ́run kádàrá kí á jọ wà, ká jọ súnmọ́ra wa, gbogbo wọn kò sígbà tá a máa jókòó, máa ń gbà wọ́n níyànjú. Wọn bá yìí tọ́lọ́run dẹ̀ pèsè fèmí náà gẹ́gẹ́ bí empowerment, èmi náà máa ń ṣe give away lóòrèkóòrè. Every 3 3 months máa ń ṣe give away yẹn nípa jíjẹ, nípa mímu. Èyí tó jẹ́ àwọn iléèwé ẹ̀kọ́ kéékèèké, bóyá tọ́ílẹ̀tì ní, bọ́ọ̀wò ní, kọ̀ǹpútà ní, mi ṣe máa ń ṣe lọ sí ibẹ̀ nìyẹn káàkiri. Ibi tí n bá dẹ̀ rí pé ibi tó súnmọ́ local government mo ti wá tí mo lè grade, màá tún grade ẹ̀. Má dẹ̀ pa àwọn ọ̀dọ́ yẹn. Kò sí ohun tá a fẹ́ ṣe lẹ́yìn ìwé, iṣẹ́ ọwọ́ ló tún kàn. Béèyàn bá níṣẹ́ ọwọ́ tó bá gbé dókè òkun òkèrè nínú ibi tá a wà yìí náà, iṣẹ́ ọwọ́ ẹni kò kí ń tọ́ ni jẹ. So ìmọ̀ràn mi fún wọn ní kó jẹ́ ká ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run ló lè gbébi débi ayọ̀. Kò sí nǹkan tí mo lè sọ nípa bàbá wa Bọ́lá Ahmed Tinubu, torí tí n bá sọ, àwọn èèyàn á bú mi. Bí n bá sọ, wọn á ná débẹ̀ ó fò ó. Kò sí mo fẹ́ sọ níbẹ̀ o. Nàìjíríà yìí ti bàjẹ́ kọjá bó ṣe yẹ. Tí a bá sọ lákòókò sí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí sìn tí ò síbi tó dé, kò sí àyè kan tó yọ ọ́ lẹ̀ fún àwa tá à ń ṣẹgbẹ́ APC wípé tí ń yàtọ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, gbogbo àlójọ dé bá. But bàbá Bọ́lá Ahmed Tinubu, kò sí ohun tó ń lè ṣe bí ó ṣe Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè bá wọn rìnrìn àjò tí wọ́n rìn lọ́wọ́ yìí, nítorí ibi tí Nàìjíríà yìí ti bàjẹ́ dé kí wọ́n tó débẹ̀ kò ṣe sọ. Bọ́n mo dẹ̀ mọ̀ wípé pẹ̀lú àtìlẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run á bá mi kún wọn ní ọwọ́. Gbogbo ohun tí wọ́n rò ní èrò láì jẹ́ kí Nàìjíríà yìí dá, Ọlọ́run á jẹ́ kó dá. Torí tá a bá sọ wípé lọ́wọ́lọ́wọ́ yìí kò lè, irọ́ la pa o. Àṣà ọmọ ògbóró táwa jẹ́, wọn ní ẹni bà òun ló mọ̀, ẹni bà ló mọ̀ òun, kò rọrùn mọ́. Wọn mú mọ̀ wípé láìpẹ́, Ọlọ́run ọba tó ń bu òróró ìdẹ̀ra sínú ayé, Ọlọ́run á bá bu òróró ìdẹ̀ra, Nàìjíríà dájú bá a ṣe fẹ́ lọ. Ọ̀gá wa, bàbá wa tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn, kò sí báwọn náà ṣe lè ṣe tó lè kọjá ibi tí wọ́n ti gbé látòkè. Ọlọ́run á bá mi tọ́ wọn sọ́nà. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń gbìyànjú bọ̀, kò sí béèyàn ṣe lè ṣe tó, kò ṣe náà ló máa bọ́ sí. Bọ́lọ́run ọba tó ń darí afẹ́fẹ́ á bá mi darí wọn sáwọn ibi tójú wọn ò ṣe sí, á darí wọn débẹ̀, wọ́n á lè ṣe kọjá bó ṣe wù wọ́n lọ. Ọlọ́run ti ṣe ní oore. Bí gbogbo ìgbésí ayé, the whole world entirely, bó ṣe tó, a lè sọ pé bóyá ìlú mẹ́rin ni mi ti dé. Gbogbo ìlú tó ń bẹ lábẹ́ ọ̀run yìí, èyí tí mo ti lọ pọ̀, ká nílùú mẹ́rin ni mi tí ì fi ojú mi kàn, tí mo dẹ̀ sí expire pé láìpẹ́ láì jìnnà Kí n tiẹ̀ kí n tún débẹ̀. So tó bá ń sọ̀rọ̀ òkè òkun, Ọlọ́run gbìyànjú díẹ̀. So ká ní mẹ́rin bọ́lọ̀ ń ṣe dálé ayé tó yìí, àfi tí n bá dẹ̀ tún mọ̀ ló tún kù. Nọ́mbà mi ò ń ṣe ohun tí ó pọ̀ tí mo lè fi sínú afẹ́fẹ́ tó yẹ bọ̀, máa fi nọ́mbà kan lẹ̀ tẹni tó bá fẹ́, àwọn tó bá fẹ́ reach out sí mi. Nǹkan tí máa ń báyàn sọ lórí fóònù kò ń jọ̀rọ̀ lọ síwájú lọ, torí ẹlòmíì fẹ́ gba nọ́mbà yín láti pè yín, Aníká kí yín, Aníká ṣe gbá, kò sí àkókò fún ogun bẹ́ẹ̀, torí nǹkan tó ń lé mi lẹ́yìn ó pọ̀ ju ohun tí mo lè lọ. Ẹlòmíì fẹ́ pè yín pé ṣóun ni, ó ṣeé ṣe kó má rí mi rí ṣe, but àwọn èèyàn ṣe ń pé báwo la ṣe fẹ́ ṣe ẹ fún wa níyànjú ọ̀rọ̀ làwọn ti máa ń dá lóhùn. N bá pe nọ́mbà yẹn, mo kàn sọ yìí síwájú fún ẹni tó bá rí kó lè mọ ìdí àti túmọ̀ tó fẹ́ fi pè mí, torí nọ́mbà mi ò sí fún jàgídíjàgan, kò dẹ̀ sí fẹ́lẹ́gbẹ́ òkùnkùn, bẹ́ẹ̀ ni ò dẹ̀ sí fún àwọn tí ò mọbi tí wọ́n ń lọ. Èèyàn tó mọbi tí ó fẹ́ gbègbè sí ayé ẹ̀gbà, òun làwọn tí nọ́mbà mi wà fún. Màá pe nọ́mbà yẹn sìn: 08188448120, 08188448120.